Ẹ̀yin èèyàn, ó má dàbí ẹni pé ìjà burúkú tó bẹ́ sílẹ̀ láàrin Portable àti ìyá ọmọ rẹ̀ Àṣàbí Simple yóò ní tán lẹ̀ bọ̀rọ̀ o. Pẹ̀lú bí òṣèrébìnrin ilẹ̀ wa yìí ṣe jáde tó sì tú àwọn àṣírí kan nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Portable, tó sì tún jáwé akíwọ́wọ́ fún Portable pé kó lọ sọ agbẹjẹ́mọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ òun máa tú gbogbo àṣírí Portable tó wà lọ́wọ́ òun síta. Àṣàbí ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni Portable lò láti sọ Bẹ́wàjí di ìyàwó lọ́ọ̀dẹ rẹ̀. Bẹ́ẹ̀ ló gbìyànjú láti lo ọgbọ́n yìí kan náà fún òun nígbà tóun bímọ ẹlẹ́ẹ̀kejì fún un. Ó ní ṣùgbọ́n òun kọ̀, kódà àwọn mọ̀lẹ́bí òun fà kékọ́rí pé láyé àwọn ò lè gbarú rẹ̀, tí wọ́n sì sọ fún un pé àfi kó wá fẹ́ òun níṣu lọ́kà lọ́nà tó tọ́. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Àṣàbí Simple fúnra rẹ̀.
Ẹhẹ́n, on this ìyàwó part, gbogbo yín tẹ̀ sọ ní pé ẹ ó fẹ́ di ìyàwó by force, you can't force a man to marry you, you can't ṣe kíní kan. Tó bá jẹ́ pé mo fẹ́ di ìyàwó in Portable way, mo ti máa di ìyàwó. But mo ní no, àwọn family mi ní no. Ó pẹ̀lú nǹkan tó fi máa fi bú mi, torí pé ó rí pé nǹkan táwọn èèyàn máa fi ń bú mi online nìyẹn. Wọ́n lọ ṣe máa ní wípé ọjọ́ second born ẹ, ọjọ́ kò mọ second born ẹ o, òun ni ìyàwó ẹ kúnlẹ̀ o, tó fún ní ring o, ó jẹ́ ìdìyàwó, o ti ṣe nìka ìfún yẹn. So ọjọ́ kò mọ second born mi, ó wá mú certificate wá, ó wá ń béèrè orúkọ mi. Ẹ fẹ́ kọ orúkọ sórí certificate kí n gba ring azao. Ká ní pé mo ti gbà á, mo èmi náà máa ti dìyàwó. Gbogbo ẹjọ́ ẹ "I have one wife" yìí kò ní ṣẹlẹ̀. Pity card ẹ lọ́mọlọ́mọ, any small thing, my wife, torí pé ó mọ̀ pé àwọn èèyàn máa ń support number one. Ó mọ̀ pé tóun bá ti sọ pé my wife, máa ní ẹ̀ ìwọ ló lọ fẹ́ ọkọ lọ́kọ. Meanwhile, ó ò jẹ́ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ṣọ́ ara ẹ̀, Òkìkí ẹ̀ Portable, ṣọ́ ara ẹ̀ gidi gan. Sórí tí o bá tọwọ́ bọ̀ mí ní ẹnu, màá bì sí ẹ lára ni mi ní gé ẹ jẹ. You know I know a lot of things. Gbogbo nǹkan tó máa ń bẹ ẹ dọwọ́ bò yẹn, ó mọ̀ pé tèmi gan bá sọ fẹ́ ta ó ṣe báyìí, ó máa ń shock ni pé báwo mo ṣe mọ̀. Mo jẹ̀ tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó wà nú mi pọ̀ gan. Tí o bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa bì sí ẹ lára ni. Èwo lórí burúkú ẹ? Ọjọ́ kìíní kan ó kọ̀ kúnlẹ̀ ní omi ìkóṣù lọ́lé anybody o, so ò lè kóṣù wálé wa. Ẹ kìíní kan o, ẹ ló sọ̀nà èmú mi o lóṣù kan. Mo jẹ́ ní mi ì ṣe ó nínú ilé ilẹ̀ tí ń jẹ kùté onídòdó. Mo ní mi ì mọ́ jẹ, mo ní mi ì fẹ́ mọ́ jẹ. Dandan ni kò kọ́ mi tó ṣe ń jẹ́ ni. Ẹ tó bá ná èèyàn kan kò ní ṣe kíní kan. Mo ní máa nà mí. Ah, ẹni ọba ni mí, wọn kì í nà mí. Ah, ṣé òun wá ẹ̀yìn? Mo sọ fún ẹ o, ṣé ìkan tó fẹ́ fà yìí, ìkan tó ń fà yìí, gbogbo nǹkan tí mo promise ẹ ó máa ṣẹlẹ̀. Tó bá nà mí, gbogbo ẹ máa ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí mo jẹ mọ̀, mo lè máa sọ. Ṣọ̀pọ̀ wọn máa sáré wá sàn láì irọ́ jẹ̀ ni wọ́n máa ń pa ó jẹ mọ́.
Tán ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Àṣàbí Simple yìí, ṣùgbọ́n Portable fúnra ara rẹ̀ náà ò tí ì sinmi ogun o. Nítorí pé níṣe lòun náà jáde tó sì sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ nípa ìyá àwọn ọmọ rẹ̀ yìí. Èyí sì làwọn ohun tí Portable sọ nípa Àṣàbí Simple.
Ẹ̀yin bá ń sinmi ọ̀mùtí ni o, ṣé ẹ rí? A kò máa ń sọ ní kò dá kí wọ́n máa mọtí. Ọ̀mùtí ò ráyé wa. Ẹ wọ́n fẹ́ ẹ sílé níjọ́ ọdún onú fẹ́ lọ bá, kódà ló kó gbogbo àwọn family ẹ̀ lọ bá ẹ̀yìn Àṣàbí Simple. Kódà ló mẹ́nẹ sí o, ló họ́dà gbogbo ọtí tó wà ń bá pátápátá. Gbà tó mú tán ló ṣàyẹ̀kùn. Ó rò pé bóyá mo gbóbìnrin sí studio ni. Ó já personal studio mi, ó já gbogbo ẹ̀. Gbà tó tiẹ̀ wọ bẹ̀, ọ́nú sáré wọlé ni ó nílò ròbá mu. Ọ̀nà ló mọ̀ nǹkan tó lọ ṣe nínú bẹ̀. Kí ló lọ ṣe tí òfin lè ṣílẹ̀kùn padà? Ibi tó wọlé, ó sáré wọlé ibì kan, ó wà lè ṣílẹ̀kùn padà. Ìgbà tó máa dé gbó bọ́ta tó já studio mi tán bá ní Àṣàbí, kí ló dé? Lóye gbégbó nìyẹn ló bá lágò, kò fẹ́ lágò mọ́ mi lórí o. Mo yẹ o. Òye lẹ́ẹ̀kejì àbúrò ẹ̀ tì o ká tó mọ̀ láìpọ́ tí ẹni àbí àbúrò ṣé tó bá yó àwọn àbúrò ẹ̀ náà yó. Òkè ògbà tó di pé àwọn àbúrò ẹ̀ mú un títì, mi dẹ̀ ń lọ show, mo filẹ̀ studio, ó ti já studio pé kódà o kó máa lọ ni mo bá délé. Àti mo délé, mo lọ wọ aṣọ. I dey go show, I dey wait for car wey wan carry me. Òun wà níbi tó ti ń fa wàhálà yẹn, àwọn àbúrò ẹ̀ sì mú pé kó má lagi mọ́ mi, kó má la ògbẹ́ òun máa pa, òun máa ṣe gbogbo ẹ̀ ọ́. Mo dẹ̀ sún mọ́, mo ní mi rè ó yá, ṣe nǹkan tó fẹ́ ṣe fún mi. Mo dẹ̀ ti múra, mo ti ga tán. Kódà ó ya gbogbo aṣọ mi ni o, ó já mi, ó fẹ́ já mi sí òwò ni o. Débi pé ó dà epo tí ọtí yẹn ń pa, ó náà fẹ́ já rẹ̀ sí òwò náà. Mi ń dẹ̀ sọ̀rọ̀. Àwọn àbúrò ẹ̀ wọ́n mú, òun ló lu àwọn àbúrò ẹ̀. Àwọn àbúrò ẹ̀ ń dì mú, òun ló gé àwọn àbúrò ẹ̀ jẹ, òun ló fún wọn blow. Ọkùnrin òun ló lù, obìnrin òun ló lù, gbogbo àwọn tó tẹ̀lé. Bọ̀ mọ́tò tó attack mi, àwọn àbúrò ẹ̀ lọ kọ́kọ́ pè, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, orúkú báyìí láwa, ẹ má wà, ẹ wá bàjẹ́. Gbàtẹ́mi wá dé ló ń gbé mi lọ́kọ mi, ọkọ mi, ọkọ mi, ìfẹ́ la fi bẹ̀rẹ̀ báyìí, ká fìjà parí ẹ̀. Mọ́nà tí bá mi jà o, a máa fìjà parí eléyìí o. Ó ti lọ kó gbogbo àwọn family ẹ wá, olóyè sọ̀rọ̀ mi lóru nìyẹn o. Ló bá di gbàgbàgbàgbà, mọ́tò mẹ́ta, ọ̀kadà bíi mẹ́rin. Mi nǹkan fẹ́ sọ̀rọ̀ ni o.
Nítorí ìyàwó mi ń lé ìfẹ́ kọ́ fi story yẹn dalé mi rú, but now wọ́n náà ti lọ report. So ó dẹ̀ sọ fún mi, ó ní níjọ́ tó ń bá ṣe ẹni àwọ̀ máa fọ́gọ́ lórí mi ní mi ká fáfẹ́ ká má worry. Now ó sáré wọnú studio mi, mi mọ̀kọ́ tó fẹ́ lọ ṣe. Ọ ní yóò sọ fáwọn ọmọ mi pé òun fẹ́ tọ̀ ni. Ó dẹ̀ wọlé ni ò lè bọ́ta mọ́, ó já gbogbo studio pátápátá. Ẹ máa ń sì mi, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe o. Ó mẹ́nẹ sí ni o, ló bá ṣe ẹ̀sìn kò sí ẹni sí nìkan. Ó mu Coke, ó mẹ́nẹ sí, ó mu Fanta, ó mu energy, ó mu brandy, ó mu Red Label. Ó dẹ̀ ó parí Red Label yẹn láàrin kí n tó dé. Kí n tó dé, wọ́n ti parí Red Label yẹn. Andre tó ń mu lọ́wọ́ kò tiẹ̀ tí já Andre. Andre yẹn ló fẹ́ fọ́ lórí mi. Wọ́n ti mẹ́nẹ sí lọ́wọ́, ẹnẹ sí tí ó mu tó fi ṣẹ̀sín o, ìtókù ó ti lọ o. Ìṣẹ̀ká tó ṣe àrí àyín fans mi, ìjà wá ìjà ò sí, guide yourself o, má trust anybody o. Obìnrin lè bímọ fún ẹ kó tó fẹ́ pa ẹ́ o. Ó ti yẹ yín, obìnrin tó bímọ fún mi ò ní rí mi pa o. Èmi ò tiẹ̀ ní ṣe obìnrin débi mi ní ta mo wà yìí, mo tọ́jú yín o, ẹ lè bẹ́ sí mi o. Ó ti yẹ yín, ẹ má bẹ̀ sẹ́ni tó ń fún yín lóúnjẹ o. Ọwọ́ tó ń fún ẹ lóúnjẹ, má gé jẹ o. Ẹ̀yin fans mi, I dey house dey sleep for my house, for Beaji house. Ó rẹ́ mi, mo ṣe crossover for 31st, so I dey go Ìjọba Dákú show, I rest. Around 11, I see miss call. I come call, I come see Àṣàbí miss call. Mo ní à, ibo ló wà? Ó ní òun wà lé mọ́mí òun, kò òun fẹ́ wá àwọn àtàwọn àbúrò òun síbà. Mo ní mi sí ń bẹ̀ pé mò ń lọ show. Ó wá, ó wà mẹ́, ó wọ bá, ó gbọ́ tí gbogbo ẹran gbọ́ tí ó gba gbogbo ọtí, ọgbẹ́ni sí, ó gba gbogbo ẹ̀. Àwọn ọmọ báwo tiẹ̀ sọ fún mi pọ́ wá. Gbà tí máa dé ọ̀nà náà fẹ́ tọ̀, ó já studio, já gbogbo ẹ̀. Olókè bóyá mo gbóbìnrin sí studio, ó já gbogbo studio mi pátápátá. Gbà tí máa dé báyìí lásán, gbogbo àwọn àbúrò ẹ̀, ó dà pé bóyá wọ studio, bóyá ó já studio, ó dà ní pé bóyá kò lè bọ́ta àbí kinní kan, bóyá ó rò gbé ni. Báwo lè máa wọnú ilé onílé jí ó sì ń lé my personal place, my studio tí mo fi ń múrin, tí mo fi ń kọrin? Ah, mo ń ṣe ṣìnà o, mo ń ṣe ṣìnà ń bẹ̀ o. Ah, ọ̀tẹ̀ yẹn, ìyàwó ilé, kí ló wá ṣe ń bà? Kí ni ìyàwó ilé wá ṣe nílé ijó? Ọkọ ìwádìí sọ pé kí n wálé, wádìí kó àwọn family ẹ lọ lé, kó gbọ́ àwọn family ẹ pátápátá, àtọkùnrin àtobìnrin. Ìgbà tó wáyá tó di wàhálà, báwo lè máa já studio mi? Báwo lè ṣe kínní mú e? Bóyá mú gòní ẹ ló fẹ́ là mọ́ mi lórí o nínú ọtí tó ń mu ìgò lórí gbàgbàgbàgbàgbàgbàgbà lónìí yẹn. Òun ṣàmọ̀ pé number 4 lòun. Mo ní wá, one wife is okay, no pressure. Èwo ni gómìnà máa fún yàn wàhálà? Obìnrin tó bá ti fún yàn ní. Ẹ̀yin bá ń sinmi, obìnrin lọ́ta obìnrin o, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o. Na so day before yesterday o, Àṣàbí Simple call me o. Èsè òun nìyẹn, wọ́n tag òun o, wọ́n náà mọ̀ bí tọkùnrin wà. Mo ní sẹ́mi náà mọ̀ bí tọkàn mi wà tẹ́lẹ̀ níbi ẹ. Obìnrin tó bá fọkàn mi balẹ̀ lọ́kàn mi wà, ìwọ náà fọkàn mi balẹ̀ lónìí ẹ. Mo ní sẹ́mi ìfẹ́ lówó, sẹ́mi ìfẹ́ lóúnjẹ ni. Ó ní bó tiẹ̀ yẹ. Mo ní bó tiẹ̀ ah, mo ń send owó o, mo ń send owó, gbàgbé o. Ló ṣàbá mi fà. Ó nìyẹn, òun nìyẹn, wọ́n tag òun pé ó lọ ra iPhone fúyàwó ẹ, ìwọ gba 16 lẹ bá post. Wọ́n ṣe kinní kan ìyẹ àwa ò ní rà. Mo ní wá ìgbà tí Bẹ́wàjì, when Bẹ́wàjì dey use iPhone 13 and 14, I give Ashabi Simple my 15, iPhone 15. Laptop wey I buy for, no, na me buy am by myself, I keep am. Wetin my property is my wife property. Àjọ máa ń lò pẹ̀lú Bẹ́wàjì ni. Mo dẹ̀ fún Bẹ́wàjì gbàtí mo dẹ̀ rí pé Bẹ́wàjì ó lò ó, kò lò ó for like one year. Mo dẹ̀ rò pé ok, ìwọ náà ǹjẹ́ ní onídìí laptop kí n rà fún ẹ, ṣé mímu náà tún máa lọ wówó laptop mi ni? Bẹ́wàjì ó lò, mo dẹ̀ fura, mo dẹ̀ fún iPhone 15 mi, mo fún Bẹ́wàjì ní iPhone 15 mi. I have many phones. Ipe ó yá gbà. Mo wá ní à Àṣàbí lónìí, mo wá ní pé mo ń lo scope, ó yá, ìwọ gbà ó. Bẹ́wàjì ló ń lo kíní ìtọ́lẹ̀ bọ̀, kò ló mọ́ gbà. Ó lọ sọ fún Bẹ́wàjì pé mo wá gbé. Mo ní à, èmi mọ̀ ń pẹ́ o. Mo ní pé Àṣàbí Simple máa lọ fi write fíìmù ẹ̀. Bẹ́wàjì mọ̀, Bẹ́wàjì ò bá mi jà sí. Ó tún lọ sọ̀rọ̀ lẹ́yìn pẹ̀lú Bẹ́wàjì. Now ó wá, Bẹ́wàjì post iPhone 16, I post iPhone 17. Now you come drag me, you say I no go carry you travel. Ìwọ àti àbúrò ẹ, mo fi orúkọ ẹlòmíì book flight. Ó dẹ̀ ní dandan dandan, ìyàwó mi nìkan ni máa ń gbé lọ, ìwọ náà máa travel o. Mo dẹ̀ ní okay o, máa gbé ẹ travel. N bá gbé travel, bàtà débẹ̀ alate. Dídé àwọn carry you travel, alate, we miss flight. Ìyá àbúrò ẹ̀ ń kọ́ra, ah, ewo ni promise and fail. Mo ní má bínú o, I'm a winner, I'm not wrong person. Nah, ṣé ẹ̀ ṣe wrong person sa? Mo ní ó yá o. Mo book 800 ticket.
800,000 fún wọn first class. Èmi náà first class. Mo gbé wọn travel kò deadly o. Wọ́n lọ torí kọ́ máa lọ pa mí. Ọ̀hún tí ẹ lè rí mi pa. Wọ́n wá pẹ̀lú àwọn family wọn lánàá. Now I dey my house. Kò ṣe ojúmọ́ màmá wálé ẹ. Normal normal. Mo níbi tí mò ń gbé, mo níyàwó mi náà. Mo dẹ̀ ìwọ náà gbalé fún ẹ. Àdúgbò bímọ fún mi. Ẹ nà wàá máa pe rẹ ní number 4. Ta ló fún ẹ number 4? Obìnrin mélòó ló ń rí pẹ̀lú mi? Ẹ máa pe, ah, ẹ sọ̀rọ̀ náà. Obìnrin kan ni mo sì ṣe nìkáì fún. I'm a Muslim. Obìnrin kan ni mo marry. Ẹ sọ̀rọ̀ ni. Ah, ok, now ní ìsìn báyìí, ṣé mo ti ní fault ipò ẹ bóbìnrin lé mi? Wọ́n ní ẹ ò fún mi mọ́tò, ò fún mi gbogbo ẹ̀, ò ṣe gbogbo ẹ̀. Ẹ ṣé torí pé mo máa lọ change ownership ló ṣe fún mi? Ẹ ìwọ sọ pé laptop tí mo ní kó kọ lò fún one month, kó gbé fún mi padà, ó sọ di tiẹ̀, ó gbé fún mi mọ́. Laptop tí mo rent, I rent am ní bẹ́wàjì ni mo fún, mo dẹ̀ rent ẹ̀ fún ọ kó lò fún one month, ṣó ní gbé padà ni ló dìjà. iPhone 15 mi, ó fi password sí mi, mọ password ẹ̀, èmi mo fún ẹ o. Ẹ ọ̀ràn Sunday wọn ò pé ṣé ti bá gbé mọ́tò fọmọ yìí, ṣé kò ní change ownership? Wà á ní ẹ ṣé torí kò máa ṣe ń jẹ sóò tiẹ̀ máa ṣe ń jẹ má wọ̀ rí. Gbogbo mọ́tò mi, mọ́tò tó tọ́ sí mi ni Bẹ́wàjì ń lò. Gbogbo nǹkan tó tọ́ sí mi, ó tọ́ sí i. Ó ti yé yín. Ìgbà tá a ṣe kó mọ́ ní inú mọ́ọ̀sì ibo lẹ́wà tó ń gbà ń gbélé rẹ́kìn àdúgbò kan náà ṣàlàjọ ń gbé náà. I come my studio tí n ṣe, I dey put woman there. Kódà studio tí mo fi ń mówó, ó já gbogbo ẹ̀. Mi nǹkan fẹ́ sọ̀rọ̀ látàárọ̀ ni o, ó ti já gbogbo ẹ̀ o. Ọba ayé jẹ́ ọmọ dalérú dalérú studio. Ṣé bẹ́ẹ̀ la fẹ́ ẹ sí? Ṣé bá ṣóbìnrin ìyàwó ilé ń wá bá ẹ wù? Hey, good woman will give you peace, not a pressure. Ṣé ń gbọ́? Ó dàbọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ti gbọ́ àlàyé Portable. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí kẹ́ ẹ tó lọ. Sì má gbàgbé láti bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ ò bá sì tí ì tẹ̀lé ìkànnì wa yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí kẹ́ ẹ tó lọ. A ò ní rí dààmú láṣẹ Òdùmarè.